Mo kí n káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ìṣàkóso àjọ tó ń rí sí fífún àwọn akẹ́kọ̀ọ́ ní owó ìrànwọ́, ìyẹn NELFUND, ti sọ ní àná ọjọ́rú wípé ilé ẹ̀kọ́ gíga 12 tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ náà ni wọ́n ti yege fún owó ìrànwọ́ yìí. Ọ̀rọ̀ tó jáde látẹnu ẹni tó jẹ́ olórí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ìròyìn àti ìkọ̀síra ẹni, ìyẹn Nasiru Ayitogo, ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí wáyé lẹ́yìn tí àwọn wọ̀nyí ti parí gbogbo ètò ìforúkọsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ wọn. Àjọ náà tún wá rọ gbogbo àwọn ilé ẹ̀kọ́ gíga yòókù tí wọ́n ti fi orúkọ àwọn akẹ́kọ̀ọ́ wọn sílẹ̀ láti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ìbànújẹ́ sórí àgbàkodò nínú ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní àná ọjọ́rú bí ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ aṣojúṣòfin fún ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn aṣòfin Akínrẹ̀mí Ọláìdé, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ máa ń pè ní Jagaban, ti filẹ̀ ṣe aṣọ̀bòrà ní òwúrọ̀ kùtùkùtù ọjọ́rú. Ní ìròyìn gbé wípé aṣòfin náà jáde láyé lẹ́ni ọdún 51 lẹ́yìn tó ṣe àìsàn ráńpẹ́. Ìròyìn tún fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun ni ẹni ìkẹta tó máa papòdà nínú ìgbìmọ̀ ọ̀hún lẹ́yìn ìwúyè èyí tí wọ́n ṣe fún wọn ní ọjọ́ 13 oṣù kẹfà ọdún yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, lúmọ̀ọ́ká òṣèré Tóyìn Abraham Ajẹyẹmí ló ti tako àwọn ìròyìn òfégè kan wípé òun fi ọlọ́pàá mú ìyá arákùnrin tó bẹnu àtẹ́lu òun lórí ayélujára. Ìròyìn yìí ló gborí ayélujára kan lẹ́yìn tí arákùnrin náà fi ayélujára rẹ̀ kéde wípé òṣèré náà mú ìyá òun lọ́nà àìtọ́. Tóyìn ti fèsì sí ọ̀rọ̀ náà tó sì ń wípé òun kàn fi ọ̀rọ̀ náà tó àwọn ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ìwà ọ̀daràn létí ni nítorí ìdúkokò ẹ̀mí àti ti ìdílé tòun. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, gbajúgbajà adẹ́rìnpòṣónú àti òṣèré táwọn ènìyàn mọ̀ sí Mr Macaroni ló ti ń gba àwọn ìlúmọ̀ọ́ká tó kù ní ìyànjú láti gbé ìgbésẹ̀ òfin tí ẹnikẹ́ni bá gbìyànjú láti bà wọ́n lórúkọ jẹ́, ṣùgbọ́n kí wọ́n má ṣe fi àwọn agbófinró mú ẹnikẹ́ni ní ọ̀nà àìtọ́. Adẹ́rìnpòṣónú náà sọ àwọn ìrírí tí òun fúnra rẹ̀ ti kojú lórí ìwà ìbanilórúkọjẹ́ tí àwọn ènìyàn ń hù lórí ayélujára, tóun sì fi ẹsẹ̀ òfin tọ̀ ọ́ dípò kí òun fi ìdájọ́ sí ọwọ́ ara òun. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ká pẹ́ láyé kò tó ká pẹ́ nínú àlàáfíà. Lúmọ̀ọ́ká òṣèrébìnrin Bímbọ́ Ọ̀ṣìn ni ó ti mọrírì ọ̀rẹ́ àti akẹgbẹ́ rẹ̀ Jayéọlá Kútì, tí òun náà jẹ́ gbajúgbajà òṣèré, gẹ́gẹ́ bí ẹni tí ó ti mú ọ̀pọ̀lọpọ̀ ìdùnnú wọnú ayé òun. Bímbọ́ Ọ̀ṣìn ló lo ẹ̀rọ ayélujára rẹ̀ láti máa fi kí Jayéọlá kú ayẹyẹ ọjọ́ orí tuntun. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àpọ́nlé aláìlèsọ̀tán ni Bímbọ́ Ọ̀ṣìn fi mọrírì ọlọ́jọ́ ìbí náà, ṣùgbọ́n lákòótán gbogbo rẹ̀, ó ṣe àdúrà fún wípé gbogbo èròǹgbà rẹ̀ tó kù nínú ọdún yìí pátá ni Ọlọ́run yóò mú ṣẹ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlúmọ̀ọ́ká ni wọ́n ti ń kí ìlúmọ̀ọ́ká Ìyábọ̀ Òjó kú iṣẹ́ takuntakun tó ń ṣe lọ́wọ́ láti gbé fíìmù tuntun kan jáde. Gbajúmọ̀ òṣèré Múkàrè wà lára àwọn ìlúmọ̀ọ́ká tí wọ́n fi díẹ̀ léde nínú fọ́nrán kan tó gbé sórí ayélujára rẹ̀, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àti òṣèré pọ̀ sí láti ya eré náà. Ìyábọ̀ Òjó náà kò ṣàìdúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni tí wọ́n dúró tì í láti mú kí iṣẹ́ náà jẹ́ àṣeyọrí.
Come here while I'm here so they can come and learn how to write.
You jump from us.
For a first time, and she did well. Buka cannot even go near.
No,
Even continue road.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, láti máa ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọ̀kan lára àwọn elégbè orin ìlúmọ̀ọ́ká Adéyínká Aláṣeyọrí, àwọn ìbejì olórin ẹ̀mí ní Glorious Twins ni wọ́n ti fi àwòrán ọlọ́jọ́ ìbí náà tí ọ̀pọ̀ mọ̀ sí Gbémisọ́lá sórí ayélujára wọn. Glorious Twins ni wọ́n sọ bí ọlọ́jọ́ ìbí náà ti jẹ́ onínúure, oníwà pẹ̀lẹ́ àti arẹwà obìnrin. Láti lè mú kí ọjọ́ ìbí náà kó kún ṣọṣọ ni wọ́n tún fi gbólóhùn àdúrà tẹ̀ nídìí wípé kí ọ̀pọ̀ ilẹ̀kùn ọ̀nà àbáyọ tí ó ti ń béèrè fún kí ó bẹ̀rẹ̀ sí ní ṣí fún un. Kò ní ju báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Ká tó máa lọ, ẹ máa rántí wípé ọmọ tá ò bá kọ́ náà ló máa gbélé tá a bá kọ́ tà. Ẹ já máa gbìyànjú láti máa kọ́ àwọn ọmọ wa ní ọ̀nà tó yè kooro kí ọjọ́ alẹ́ wa kó ba lè sunwọ̀n, kó ba lè dára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ire àti ayọ̀ la ó máa fi pàdé. Ó dàbọ̀.